La rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Gbogbo nǹkan tẹ̀ ń lá alẹ́ yìí, báwo ló ṣe fẹ́ meet up?
Why don't you know your own strength?
Manage it. It is going to affect your vision.
So let us learn to involve people on our set.
Most directors, wọn kì í jẹ script tó máa mọ̀.
Kílárígbọ́ Live TV.
Àwọn tí wọn ò ní ẹ̀kọ́ dájú ẹ ẹ ẹ sí 21 slate kìíní kan yìí pátá ẹlòmíì pé action. Ìgbà tó máa yá tó dijọ́ kèló, ó pàdé ẹ̀ ní location, wọ́n ní camera rolling, kò tiẹ̀ sí slate, kò ní nǹkan. Òun tí ó pe slate ó kàn, òun náà ní action, ó ti di director. Gbogbo nǹkan tẹ̀ ń lá alẹ́ yìí, báwo ló ṣe fẹ́ meet up? Èmi mọ̀ pé náà là ń ṣe lọ́wọ́, ṣùgbọ́n ìmọ̀ràn tí mo fẹ́ gbà wá ni pé àwa tá a ti wọlé, a ti wọlé, a ti wọlé, a lẹ́kọ̀ọ́ débi tó yẹ ká lẹ́kọ̀ọ́ díẹ̀, ẹ dá wa lẹ́kọ̀ọ́. Tẹ́ ẹ bá dá wa lẹ́kọ̀ọ́, kò ní sí àyè fúnrú wa míì láti padà dé. Tí ẹ bá ṣiṣẹ́ lórí wa, gbogbo àwa tẹ̀ ń ṣiṣẹ́ lórí lé lórí yìí, àwọn tó ń bọ̀ tí ò ní ẹ̀kọ́ tó àwọn tó wà níbí, àwọn náà máa da nǹkan tí ẹ ṣe rí, kò ní dàrú o. Thank you very much.
Olú Olówó Gẹmọ Arijan Mr Portable ní orúkọ mi. A wà níbi tí àwa ìsọwọ́ olùdarí sinimá, àwa tá máa ń darí sinimá, a wà níbi tá a ti wá ṣe ìfọ̀rọ̀wérọ̀, ìgbaniníyànjú, tá a ti ń fi òye ibi tí iṣẹ́ wa dé àti ibi tí iṣẹ́ wa ti ń bọ̀, níbi tá a ti ń fi yéra wa kí làwọn nǹkan tá a ti sọnù, kí làwọn nǹkan tí ó yẹ ká ti rí he tá a ti rí he, kí làwọn tá a ti rí he, ibo la ti ń bọ̀, ibo la dé, ibo la fẹ́ lọ nídìí iṣẹ́ eré orí ìtàgé tá à ń ṣe, pàápàá àwa tá à ń darí eré, tá a máa ń darí eré, tá a mọ̀ nípa ká darí eré. Ohun tó gbé wa wá síbi tá a wà lónìí nìyẹn. A ti wá wà nídìí ètò yìí láti àná. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a ti kọ́gbọ́n oríṣiríṣi lára ara wa. Ọ̀gá wa Jídé Kòsọ́kọ́ lọ́dún kan nígbà tí wọ́n ń kọ́ wa láwọn nǹkan nípàdé, wọ́n jẹ́ ká mọ̀ pé a máa máa kọ́ṣẹ́ sí i lára ara wa ni. Nípàdé yìí, ọ̀rọ̀ tọ́gá wa sọ ńgbà yẹn, ó tún wá sí ìmúṣẹ torí pé mo rí pé lára ara wa a tún kọ́ṣẹ́ sí i lóríṣiríṣi ọ̀nà. Èmi kọ́ lára àwọn èèyàn, àwọn èèyàn náà kọ́ lára ti tèmi náà. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ń bẹ̀.
Until when directors learn to shoot film that represent them, we will never get it right. If you continue to shoot film and your target market for the film is Yomi Fash-Lanso, ẹ jẹ́ kí n pàwọn tó bá wà níta pẹ̀júwe so that anybody ò ní ṣì mí quote. Ẹ̀hẹ́n. Pé okay, lead character Yomi Fash-Lanso, Ṣẹ́gun Ògúngbè, kìíní kan, igbá àwọn kòkó bàbá sásùn. Ó rọrùn fún àwọn actors yẹn lọ́jọ́ kan kọ́kọ́ sọ pé wọ́n ní bá ṣe film and you stop shooting film. But it is better to shoot a Tunde Kosoko film than shooting film because of a particular actor. If it is not Ayinla, name it Irano. Directed by TK. People will still go to the cinema and watch Irano. He has worked on that name, not on any actor's name. Until the film becomes Biola Bogunbe film and the audience want to watch a film directed by Biola Bogunbe, you will never make a good film. If it is compulsory, you must use an actor to tell your story. You are not there. Fine, everywhere you need a star to sell your film. But your film, your name alone, lára film, yẹ kó dé tó bá ti ṣe Tó bá ti direct fíìmù gidi 10 tó sì rely lórí actor, rubbish lẹ́yìn yà. Mi ń sọ àwọn kinní tá a máa ń sáré ṣe yẹn o, mi ń sọ yẹn o. Fíìmù gidi 10 tó dẹ̀ sì ní láti rely lórí actor kan láti ta fíìmù ẹ̀, you are not there. Can we try something? Can we just say a film directed by Abbey Lanre? Ṣé àpé star directors wà táwọn audience ní labour? Kì í ṣe bàbá promo ló sọ wọ́n di star. Productions wọn níjọ́ tó ti decide pé èmi ò, mi ò ní ya rubbish, àwọn yẹn wá ń tẹ̀lé wọn lọ, àwọn yẹn wá ń tẹ̀lé wọn lọ. Until when your film gets to that point, the audience will never know you, the audience will never respect you, and the actors will never respect you too. Until when you are able to get to a point and say, you don't have to see that actor from anywhere, you don't have to see him, you don't have to know him. Just pick your phone. My name is Yomi Fash-Lanso. Ẹ ẹ sir, ṣé wàá pa sir? Then you are not there as a director. Mo ní láti dá ẹ mọ̀, ó kàn ní láti wo fíìmù ẹ̀ kan. Ó kàn sọ pé, "Who directed this film?" Ó dẹ̀ dúró kí wọ́n fi roll caption. So as a director, if you are thinking of rebranding, if you are thinking of packaging ourselves, our work must be the first thing that must lead the package. If you want to shoot a culture film, shoot in such a way that we say, luckily for us, kò sí nǹkan tó fẹ́ yà tí gbogbo àwọn tó jókòó yìí ò ti yà rí. So you already have a template you can work on. Ha! Abbey Lanre ló direct Ọ̀pẹ. Mo wá fẹ́ ya Àgbọn. If you shoot anything less than what Abbey Lanre has shot, you are doing rubbish. But because you already have a template, you can watch to say, "Eh, Abbey Lanre, nígbà tó fẹ́ direct Ọ̀pẹ, ọ̀pẹ bíi 600 wọ́n lò kó ní tìrà kan 800." And you now go and shoot Àgbọn six again. Ah, ah. And you think you are directing, you are just wasting people's money. Until when we learn to respect ourselves as directors, directors must be arrogant, not proud. Because you will get to set and you discover some actors say, ẹ ṣe jẹ́ ká kọ́kọ́ lọ ya sí ìyẹn fún ìwò lẹ́wà fẹ́ gbà tá a organize. Kí dẹ̀ ní tọ̀dọ̀ yìí? And one of the things that can help you is to have enough knowledge. If you don't have enough knowledge as a director, move away from directing. Do acting. Nígbà tí wọ́n bá fi ẹ́ sí role náà tí wọ́n sọ òyìnbó tó wrong sí ẹ lẹ́yìn ẹnu tó sọ sáfẹ́fẹ́ táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi ẹ́ ṣe lórúkọ òyìnbó ọmọbìnrin kan tó ṣe láìpẹ́. Ìgbà yẹn ló bá sá kúrò ní acting náà at the end of the day. Ebi ò ti rántí. Ìgbà yẹn ló bá sá kúrò ní acting. This is a trade where you must continue to read every day. So if you are thinking of rebranding yourself, seek more knowledge. Read. Read. Read and read again. Watch film. Watch another film. Watch another film again. Watch your own film and criticize yourself. Until when you can speak and criticize yourself, you can never write and criticize yourself. Keep writing, and you get a point and you say, I think I'm writing rubbish. Please come and read this thing. I think I'm writing rubbish. Every scene must have your image. Every scene that you want to shoot must have your image. Now, until when we get to that point, that is why you have actors. O lè rí actor tó gbá director létí. Director ẹ̀kọ́ ló gbá létí, ẹni yẹn ò sí bẹ́ẹ̀ ni o. Ẹ já gbàgbé story, ẹni yẹn ò sí bẹ́ẹ̀ ni o. As a director, o gbọ́dọ̀ ní nǹkan kan tó important táyé fi máa bẹ̀rù ẹ o. The first time I met Bọ̀dá Abbey, ẹ má bínú gbẹ́rẹ̀ wá. The first time I met Bọ̀dá Abbey, hey, I marvel, see as this man was controlling àti Yínká Quadri àti gbá àtàwọn, ayé mi o. Wàlá ìyàwó ìkúrú rè wá láti sẹ́yìn mi o. See as you will see the control, the grip over the set. Because that's it. What he was telling them is what he understands. So if you like, argue it, he will tell you something that is better. The moment you begin to, the actor says, bó ṣe jẹ́ ká sún síbi ah ní dẹ̀mú, ó dẹ̀ ti sún kejì wèrè. Ó dẹ̀ tún ní kó sún kejì, ó dẹ̀ tún ti sún kejì, ó dẹ̀ ló direct.
You are co-directing. So if you are thinking of branding, before you handle any production, I have some doctors friend. They criticize every film that we shoot. They criticize every film. Mo ti wo fíìmù kan tí ẹnìkan sọ òyìnbó lórí burúkú kan, mi ì gbọ́rú òyìnbó yẹn rí jọ mo ti nílé ayé. Ó ní ẹni yẹn ní problem ní uterus ẹ̀, ó wá affect, ó ṣà ó link uterus yẹn mọ́ brain. Mi ò ríru òyìnbó yẹn rí. Ó fún ẹni yẹn láǹfààní tí actor kan bá ti lè wò ó, ó máa wá dúró de caption láti wo who is the director. Ó máa wá assess director yẹn based on that fallacy. And if you now come back and ó ti ní orúkọ ẹ lọ́wọ́ already, you now use that useless name to address him. You say, ẹ ibo lẹ ti fẹ́ yà ṣẹ́ ẹ? Ìbàdàn láti fẹ́ yà náà nínú kéde wá Ìbàdàn. Bóyá kẹ́ wá yà l'Abẹ́òkúta. Eh? You are losing it already. So if you are thinking of branding, you must know above your actors. You must be really ready to deliver what they cannot deliver. Until when you get to that level, it cannot work. Please let us discuss within ourselves. How do we brand ourselves? God bless you.
Túndé Ọlá Yusuf lorúkọ mi, òṣèré ni mí. Mo dẹ̀ jẹ́ ọ̀kan nínú ọmọ ẹgbẹ́ TAMPAN Guild of Directors. I'm also the SA to the president on guild matters. Àfojúsùn wa ni wípé ká kọ́fá mọ́fá ni wọ́n fi mọ́fá, ká kó oògùn mọ́ògùn lèèyàn fi mọ́ògùn àtàtà. Béèyàn ó bá continue láti máa ṣiṣẹ́ yìí, ó pọn dandan kó máa wá mọ̀kúnmọ̀. A gbọ́dọ̀ fi kùn lukùn, níbo la bá a dé, níbo là ń bá a lọ gan. Torí pé ẹnìkan ìjà wà dé, iṣẹ́ wa ẹ̀ ṣiṣẹ́ tẹ́nìkan lè dá ṣe. Ok, kí làwọn nǹkan táwọn directors gbọ́dọ̀ ṣe láti rí wípé àbùkù ò kàn wọ́n níta? Kí làwọn nǹkan táwa gangan fúnra wa lè ṣe as directors láti correct image tí àwọn kàńdà kọ̀ọ̀kan tí ń bẹ nínú ìrẹsì tí wọ́n ń create fún ẹgbẹ́ wa? Kí làwa gangan lè ṣe láti tẹ́ àwọn olólùfẹ́ wa lọ́rùn tí kò fi ní dàbí bá ṣe ń ṣe tẹ́lẹ̀, tá tún fi ṣe dáa ju bó ṣe wà lọ? Àwọn nǹkan yìí là ń fi kùnlukùn lé lórí, là ń kẹ́kọ̀ọ́ lé lórí, là ń ṣèdánilẹ́kọ̀ọ́. A pa àwọn èèyàn kí wọ́n wá bá a sọ̀rọ̀, torí àwọn ọ̀mọ̀ràn tí mo yún ìgbín nù kára wọn, a pè wọ́n kí wọ́n wá bá a sọ̀rọ̀, ká wò pé okay, kí la tún lè fi kún, kí la lè yọ kúrò, níbo la bá a dé, ibo là ń bá a lọ. Àwọn nǹkan tá a torí ẹ̀ kóra wa jọ rè, ọjọ́ 3 la sì fi ṣe, òní ọjọ́ kejì. Tútú yáyá, tútú yáyà tí gbogbo wa kọ́kọ́ tú jáde, ó kọ́kọ́ ṣe, ó ṣe ìwúrí lọ́pọ̀lọpọ̀ fún wa, ó ṣe ìwúrí lọ́pọ̀lọpọ̀ fún wa. Gbogbo bí àwa ṣe wà ńbí, tó bá jẹ́ pé ó tún ku ẹnìkan tí ń ya fíìmù lọ́wọ́ báyìí, ẹ̀ta wóró ní ọ̀jẹ̀, ẹ̀ta wóró ní ọ̀jẹ̀. Ó túmọ̀ sí wípé gbogbo wa jọ fẹnu kò wípé a gbọ́dọ̀ ṣe nǹkan míì lọ́tùn kí a bọ́ sí ipò tó yẹ ká wà gangan nípò aṣáájú. Torí bí ó bá sí olúgbilẹ̀, kò lè sí olúgbilé. Àwọn baba ńlá baba wa nínú eré Yorùbá ni wọ́n bẹ̀rẹ̀ fíìmù nílẹ̀ yìí. Ẹ̀hẹn, kò sì ní dáa kí àwa tá wá jẹ́ ọmọ wọn ká di èrò ẹ̀yìn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a jókòó tí a ti ń rí tó ti ń ṣẹlẹ̀ lẹ́nu ìgbà tí a dé yìí, tí oníkálukú sì ń tẹ̀lé àwọn òfin àti ìlànà tó wà ńlẹ̀. Ó sì nǹkan ìwúrí ló jẹ́, a sì ti ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà lórí ẹ̀. A lè ṣe ká máa ká fẹ́rú ẹ̀kú, a lè ṣe ká fẹ́rú ẹ̀kú. Ìwọ̀nba ni kò síbẹ̀ ṣe máa, wọ́n ní bá agboolé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Kálukú máa ń represent ilé wọn nínú ìran ni. Níbi àjọ tá a bá ti bára wa, kálukú ó máa represent ilé wọn ni. Àwọn àbá wọn kò rí ọmọ òun, ọjọ́ yẹ bí ìmùmù. Òun á di ọmọ òun jọba bẹ́ẹ̀. Ẹ̀hẹn. Kálukú ó máa represent ilé wọn ni. But òfin àti ìlànà wà, òfin àti ìlànà wà. Lọ́wọ́lọ́wọ́ báyìí ẹgbẹ́ wa ti ń ṣètò pé kí oníkúlùkù kó wá tún fọ́ọ̀mù gbà. Kó wá tún fọ́ọ̀mù gbà. Ẹnikẹ́ni tí ò bá ti tún fọ́ọ̀mù gbà, if you are not with us, you are against us. You are not for us, you are against us ni. So tí gbogbo wa bá ti tún fọ́ọ̀mù gbà, a mọ̀ wípé tó ọmọ ẹgbẹ́ rè. Bẹ́ẹ̀ nìkan bá wá lóhùn èso ọmọ ẹgbẹ́ ńgbà náà, a wà ọ̀nà rẹ̀ jì. Ẹ tó bá mọ̀ pé òun ò kúkú ń sọ ọmọ ẹgbẹ́, kò kúkú sáà ti padà wá gba fọ́ọ̀mù. Ẹ̀hẹn, a mọ̀, a lè yóò fún wa láǹfààní láti yọ kàńdá kúrò nínú ìrẹsì. Nǹkan nínú ìsàlẹ̀ fọ́ọ̀mù tí gbogbo wa sì ń kọwọ́ bọ̀, ó fi hàn wípé mo ṣetán láti tẹ̀lé òfin àti ìlànà ẹgbẹ́ TAMPAN. Ẹ̀hẹn, ẹni tí ó bá sọ ajé ẹ̀ láwó lọ́wọ́ kì í ṣe kẹ́nẹ́ ni ó ti sìn. Tí ẹ bá ti mọ̀ wípé òun ò ní ṣetán láti tẹ̀lé òfin àti ìlànà wa, kò kúkú ní darapọ̀ mẹ́gbẹ́ wa ni. Yóò lọ join ẹgbẹ́ mi tí wọ́n ti fààyè ráàlẹ̀.
Ní ọ̀tẹ̀ yìí, kò sí àyè fúnra rárá, kò sáyè fúnra rárá. A gbọ́dọ̀ kọjú síṣẹ́ wa ni, ká má máa ṣe rọ̀bọ̀rẹ́bẹ, ká má rò pé bóyá gbogbo nǹkan tá a bá ti ṣe náà ni aráàlú fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn ọmọ kéékèèké ń wò tó sì ti ń wà nínú ìhùwàsí wa tí kò tọ́ láti máa wò. Ẹni tí wọ́n bá pè ní àwòkọ́ṣe kò yẹ kó jẹ́ àwòkọ́ṣe burúkú, àwòkọ́ṣe dáadáa ni. Ẹnìkankan ò lẹ́nìkankan tó ń bá jà, tẹgbẹ́ kan ní wípé, tẹgbẹ́ wa kan ní wípé ẹ gbọ́dọ̀ ṣe ohun gbogbo lẹ́tọ̀ọ́lẹ́tọ̀ọ́, létòlétò.
Maybe you want to pardon my Afrocentricity. I'm a pure African man, men first. So designed by God Himself, creator of heaven and earth. Women are afterthought. So once again, good afternoon, men and ladies. I remain Wale Ilebiyi. I think we are all here to learn, to actually put together bits and pieces for our own general good, so that at the end of the day, we'll be seen as better and well-learned directors. The major thing is, don't go out there and start the project, and at the end of the day, when you are asked, "Ah, báwo ló ṣe ṣe báyìí?" Ìyẹn tó kó sílẹ̀ ni. It is not compulsory. It is not compulsory for you to do that job. If the fund is not right, work on it. If the money is not there, don't start. But when you start and don't worry, let's patch it, kò sówó ni, so manage this, manage this. It is going to affect your vision. And at the end of the day, it is going to pollute your mission. And you will end up not having that signature that we were talking about. And we are talking about trust. When you are talking about branding, trust comes in. Now, where is the trust? If at the end of what you do, it is nothing to write home about. So, how do you earn the trust from your viewers? Like somebody said, TK, Tunde Kelani, the name alone stands for quality. Then when we are talking about quality, we are talking about everything that has to do with a complete picture. If you don't have it, then how will you be able to say you are a director? And we are lazy. Most of us really don't do research. Research is key in everything you want to do. If you want to talk about medical practitioner, and all you have to do is sit down on heresy from people around you or from all these auxiliary nurses. Kí ló sọ pé ó máa ń ṣe wọ́n ná? And you are not able to even, I mean, your phone enough is enough to put you through most of the things you want to do, so that you'll be able to present your story in a way that is acceptable to professionals. Most lawyers, wọ́n máa ń fi wá ṣe yẹ̀yẹ́ ni. Wípé you want to talk about someone implicated in a murder case. Ẹni tó lọ pààyàn tó implicate náà ń sọ. At the end of the day, you will see the judge punishing who has brought our sọ pé, "Okay, for this o, ìwọ la máa jù sẹ́wọ̀n." Who does that? Who does that? Not until that person is discharged and acquitted ló ṣẹ̀ṣẹ̀ máa wá sọ pé, okay, òun fẹ́ gbé ẹjọ́ lọ sí court wípé ó bà òun lórúkọ jẹ́. Tó bá find ẹ̀ guilty, wọ́n lè tún fún lówó ìtanràn. Kì í ṣe pé kán sentence ẹ̀ wípé dandan ó máa lọ kú, ó máa lọ ṣe. But we really don't know how to go about this. Kò sí nǹkan tó burú jù nínú wípé mi ò mọ̀, kí wá tọ̀ ẹni tó mọ̀ lọ. So I want to shoot this. How do you go about it? Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Like, I wrote a script sometimes ago. It has to do about pageantry, and I know next to nothing about it. Ní pé èèyàn kan dání, báwo ló ṣe ṣe? So ó dẹ̀ put me through. At the end of the day, Nigerian Film Corporation, script yẹn wà lọ́wọ́ wọn. And they applaud. Wálé Ilẹ̀bíyì lorúkọ mi, and èmi ni secretary Tampan Guild of Directors. Àkọ́kọ́, a fẹ́ fún àwọn èèyàn wa ní ìdánilẹ́kọ̀ọ́ Tó bá ń ṣiṣẹ́ kan, kò yẹ kéèyàn dúró sójú kan. Ó yẹ kéèyàn tún gbìyànjú láti pé kó máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè, kó ba lè jẹ́ wípé nǹkan téèyàn ń ṣe yẹn, èèyàn wá di èèyàn mọ̀ dojúdojú. Ìdí nìyẹn tá a fi gbé. Then lára ẹ̀ tún wá ní wípé a fẹ́ kí àwọn aráàlú kàn rí wípé àwa òṣèré, especially àwa olùdarí, a mọ nǹkan tí à ń ṣe. Kò kí ń ṣe wípé a kò ṣe ní wọ́lùkọlù. Ojú tó fi ń wò wá wípé àwọn oníwàhálà, oníjọ̀gbọ̀n, kán ba lè rí wípé lóòótọ́ iṣẹ́ wa amúlòkùnkúndùn. So ìdí nìyẹn.
Because two things you mentioned, ó tún pọ̀ sí gbogbo wa náà. It's not something that if you think it, you can get it. It's possible. Let me give you one instance in Nigeria, October 1. Nígbà tá a ṣe recce lákùú Ondo State. Yes, mo wà pẹ̀lú Kúnlé Afọláyan. He was with a guy, the guy dem ọmọ Nàìjíríà ní ọmọ Yorùbá ni, Stephen Makinde. Òun special effect editor. He took that guy with him, ó dẹ̀ mú káàkiri báyìí pé báwo ni àwọn òpó náà yìí kò ṣe ní ọ̀nà fíìmù yìí. Stephen ní kò yà bẹ́ẹ̀, ó dẹ̀ yọ ọgbọ̀n. No, Stephen Makinde, pẹlẹgẹ báyìí ni, máa fi ṣe ẹ̀yà pé kò gbọ́ Yorùbá, pé kò lè sọ, ó máa dùn gan. So if you think it, you can have it. Ó depend lórí bóyá yẹn ta sí bàbá. If you Google some things, you looking for this person, wọ́n á jáde fún ẹ. If you want 1 million àgbọn, àwọn onímọ̀ fẹ́ fún ẹ lọ́fẹ̀ẹ́ pàpà. So possible. Ẹ̀yẹ number one. Number two, ti bóyá àwọn actors kan máa ń bring down directors name. Mo lè sọ ẹ̀ for free. Most directors, wọn kì í jẹ script tó máa mọ̀. So once your actor knows the script that you do, I will bring down on you. Màá mí sẹ́ tó pọ̀ ìyá yẹn mi mọ́. Because if I come in your set and I'm telling you your lines word for word, your scenes word for word, as a director you don't know it. Mi ṣe ni máa correct ẹ. O fẹ́ bà mí lórúkọ jẹ́ nìyẹn. Most of the directors don't even know lines. Most directors don't even know lines tó wà ní script wọn ò mọ̀. A máa gbé fúnra wọn, director máa gbé láì ta sọ lẹ́ẹ̀kọ́ yàtọ̀ sílẹ̀ náà wọn bó ṣe wà bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa wà. So the thing is, the director should eat, sleep and think the script. So àtọ́ bá jẹ́ bẹ́ẹ̀ pé bá bá ló ṣe máa rí. So the actors will not give you problem. Ṣe gbọ́ sir? God bless you.
Sorry, sorry, torí tá a bá múra, nǹkan tí bọ̀dá yẹn sọ lè sink everybody lára. Ẹja ètè yọ ẹ yà sí oṣù jùjú mi lọ sà, ẹ gbàgbé story. When Ojopagogo was shooting Ayangalu, he does not have 1 million. You must go and learn your strength. Because Bọ̀dá Abe shot a film about Okun and I live in Iseyin, I will now write a story about Okun. Am I stupid? Do I know where the Okun is? Why don't I write a script about Odò Àtòrí tí bẹ̀lẹ́gbẹ̀lẹ́ wa? Ní industry yìí lẹ́nu, ẹni tó máa kọ script eléégún oníjó tó máa better Òjòpá Ogun, ẹni yẹn máa fẹ́ kú. Why don't you know your own strength? Okay, you already know your budget. Ṣé ní gbogbo àwọn actor yìí pátápátá ni wọ́n lókun? Gbogbo wọn ni wọ́n lókun. Àwọn kan wà tó jẹ́ pé tẹ bá sọ fún wọn pé 7 a.m. ni mo fẹ́ kẹ́ dé, wàhálà ìwọ̀n adé 6:30. Why don't you look for them? Why must you look for an actor that will come 7 p.m.? You now say you have problem. Ẹni tó ń jí adìẹ láàárọ̀ tó wá ní ṣé wọn máa sọ kọ́tọ̀kọ̀tọ̀ ní ṣé kìí ṣe òun ló create kọ́tọ̀kọ̀tọ̀ ni? You saw the problem before you walked into it. Now, because you have 500,000, fíìmù tí 500,000 lè yà wá. Wọ́n àti show 4K ní cinema Nàìjíríà. So what are you telling me? So mo ṣe lè shoot lórí Mark 3. So they must you go and shoot on Arri? Bọ́wọ́ èkú bá ṣe mọ ló ṣe ló fi lójú. But it doesn't mean you must shoot rubbish. Kò sí track ńlẹ̀, fa aṣọ mọ́yàn lọ́rùn, fa aṣọ fi wọ́yàn lẹ̀. It is just what you said. You just said something and you just logged yourself out again. When your thinking stops, your creativity stops.
So with your 500,000, write a budget tó wà within your 500,000. How can you write a ẹ ti kọ script sílẹ̀ tán, ẹ máa wá force owó sínú ẹ̀? Láti ilẹ̀ lẹ ti lówó lọ́wọ́, orí ẹ̀ nìkan kọ budget yìí sí, lẹ́kọ̀ọ́wé aré yìí sí. So it is not an excuse that because somebody said he has only 600. I've shot a film of 300 òfin story ilẹ̀ o.
Ability to improvise. Ability to improvise. You are saying something. You are saying sense.
Kò ń ṣe nǹkan jẹ́ tuntun. Kò sí iṣẹ́ tí ò ní àwọn ẹ̀yà títí ẹ̀ kọ̀ọ̀kan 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 láwọn tó máa mójútó àwọn ẹ̀yà yẹn. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa sinimá, ká máa ya fíìmù, ẹ̀rí pé àwọn kan ló máa ń ṣagbátẹrù ẹ̀. Àwọn náà ń pè lólùdarí, directors. Àwọn dẹ̀ ni wọ́n máa gbé ìtàn yẹn wá sí ojú ìwòran àwọn èèyàn. Kì í dẹ̀ ní ṣe pẹ̀lú nǹkan tó bá rò láti jẹ́ kí ìtàn yẹn kó ní ìtumọ̀ lójú àwọn èèyàn tó bá ń wò. Àwọn ló fi jẹ́ pé wọ́n ṣe kókó láti jẹ́ kí wọ́n parapọ̀, kí wọ́n lè mọ nǹkan tí wọ́n ń ṣe àti báwo la ṣe máa ṣe àwọn kinní yẹn tó máa gún régé, tó máa bù háyà sí ju tìsín lọ, àtẹ̀yìnwá lọ. Torí gbogbo àgbáyé ló wo nǹkan tí wọ́n bá ṣe. Torí ẹ̀, a ní láti kó wọn jọ pọ̀, ká fi ìmọ̀ ṣọ̀kan, ká mọ ibi tí à ń lọ. Tí èròǹgbà bá ti jẹ́ ọ̀kan, tí ìmọ̀ bá ti jẹ́ ọ̀kan, tí ibi tá a jókòó bá ti jẹ́ ọ̀kan pé ibí báyìí là ń lọ, àṣeyọrí ti dé nìyẹn. Ìdí nìyẹn. Ibi rere ni, kò sọ̀rọ̀ ńbẹ̀. Ibi rere ni, ibi gíga ni, kò yún kò sáà ní àní. Tí ẹnu bá rí nǹkan tó ṣẹlẹ̀ ní àtàná nígbà yẹn sìn, ẹ rí pé kí àwọn èèyàn bá tó lè sọ pé okay, àwọn fi ilé wọn lẹ̀, àtọ̀nà wọn lẹ̀ láti wá, ẹlòmíì láti Ìbàdàn, ẹlòmíì láti káàkiri káàkiri láti ìlú òyìnbó, fi wá sí ibí báyìí. Ibi rere ni, kò sọ̀rọ̀ ńbẹ̀ mọ́, kò sọ̀rọ̀ ńbẹ̀ mọ́. Ọlọ́run ti ṣe fún wa. Àwọn èròǹgbà yẹn rẹ̀ ṣe kí ni, ó ti jọ. Torí pé ó ti jọ yẹn, ibi rere ni, kò sọ̀rọ̀ mọ́.
Ah, ogun ni. But guess what? If you look at it from a distance, ó jọ, ṣé kò jọ Àdó? That is to say, it is the picture we want to paint that people will see. That is one. Two, talking about budget, I learned something for the English colleague recently, Benedict Johnson precisely. He just finished a movie. And the movie he did, he put all his actors in Hilton Hotel, in Transcorp. And he had the likes of Omotola Jalade, Ini Edo, and everybody. And I said, "Ha, you have spent money." He said, "Foluke, I didn't spend money. I just used my strength." I said, "How?" He said, "I involved the A-list actors. I made them partners." He said, one, they will not leave my set because they have stakes in it. Tí n bá ní stake nínú nǹkan tó sọ pé okay, ẹ wò ẹ Fọlúkẹ́, nínú iṣẹ́ yìí o, ẹ máa ní 2% ńbẹ̀. Màá fún yín ní oye díẹ̀ báyìí. Màá fún yín ní oye díẹ̀ báyìí, oye díẹ̀ tí màá fún yín yẹn, ẹ máa ní percentage nínú movie yìí. Màá bá ẹni ẹ bá marketer sọ̀rọ̀. Màá bá ẹni ẹ rí pọ́n market ẹ̀. Àmọ́ dẹ̀ make sure wípé ẹni yẹn, movie yẹn ó come out a success. So let us learn to involve people on our set. Just look for someone that has the same interest with you. Script mi rè o, sis, mo kà á, mo dẹ̀ like story yẹn. Okay, oye báyìí, 500K ni mo ní fún iṣẹ́ yìí. Mo dẹ̀ fẹ́ kẹ́ wà involved. Ó dẹ̀ jẹ́ ká partner. Ẹ jẹ́ n fún yín lówó mọ́tò nìkan. Tí iṣẹ́ yẹn bá ti jáde tán o, percentage yín lélẹ̀. Ká dẹ̀ reach agreement. Do you understand? That is why we have platforms like this. Kárìn kápọ̀, yíyẹ ló ń yẹ ni. It is high time we start making use of this network that we have. So it's for us to believe pé bóyá, ah, èmi nìkan mo fẹ́ dá, èmi nìkan mo fẹ́ dá ní, èmi mo fẹ́ dá jẹ́ producer. Tó bá jẹ́ producer tán, marketer tó ń lọ bá, ṣo ní strength láti lọ bá? Ó máa price ẹ low ni. Àmọ́ ṣọ́ lè price Uncle Abe low? Àbọ̀ lè jókòó pé èèyàn mi máa ṣáà sọ pa ọ̀sán pé okay, movie ilé ilé at the end of the day. Tóun náà dẹ̀ mọ capacity ẹ̀, tó mọ involvement ẹ̀ lórí iṣẹ́ yẹn. Definitely, òun náà mọ̀ wípé àwọn ò lè compromise ẹ̀. Tá bá rí project sọ pé okay, mo ò náwó, oye báyìí ni mo fẹ́ fi ṣiṣẹ́, okay, oye báyìí ló fẹ́ fi ṣe, ó fẹ́ lo Abelare, ó fẹ́ lo, okay, fine. A Wọ́n ní, "Ọ̀gá sà, iṣẹ́ yìí, script rèé o. Now let us be partners on this project." Tó bá wá jẹ́ pé lórí iṣẹ́ yẹn tán, o wá make 100,000, 200,000, it is honourable. One, your name is going as a director, as a filmmaker, and two, you are already building a strong profile for yourself with ease. Also, another thing tí mo fẹ́ jẹ́ ká note, ẹ jọ̀ọ́, as directors, tá a bá ti ṣiṣẹ́ tán, to follow up on our continuity, make sure you are part of the editing. It is very, very terrible for us. Kíní ẹ bà wá jẹ́ gan. Tá a bá ti ṣiṣẹ́ tán, à á kàn gbé fún editor, a máa lọ, wọ́n á máa gbé ọmọ ọba fọ́ṣù, wọ́n á máa ṣe bálabàla. So that when you finish your work, you vet your work, because the picture you are painting, it is you. Ìwọ ló ń paint picture, ìwọ náà máa rí tó paint picture pé director ló ṣiṣẹ́ yìí. Òun ló bí look good in guys, because the director did not monitor it.
Orúkọ mi ni Folúkẹ́ Dáramọ́lá Sàlàkọ́, member TAMPAN, member TGD, that is TAMPAN Guild of Directors, and committee chairperson retreat tí à ń ṣe ní èní ní Hermitage Resort Center. Nǹkan tá a ṣe gbé conference kalẹ̀ ni wípé tẹ́ bá wo theme ẹ̀, ẹ rí pé rebranding, restructuring, repositioning. Òun ni wípé a rò wípé gbogbo bí awuyewuye ṣe ń lọ lórí wa ní TAMPAN negatively, though positive náà wà ńbẹ̀ o, kò dáa. Àwa fẹ́ tún ara mú, ká tún ìmọ̀ ara wa pa to come out better as an association and as family, because we are a big family. TAMPAN jẹ́ association tó jẹ́ wípé a kóra wa jọ nínú ìfẹ́ tó ti wà tipẹ́tipẹ́. A dẹ̀ ní president tó jẹ́ wípé, ìyẹn Mr. Latin, tó jẹ́ wípé ó wà very very accommodating. Ó máa ń gbọ́ ìmọ̀ràn ọmọdé, ìmọ̀ràn àgbà. Ó dẹ̀ máa fi ń ṣọgbọ́n, kò dẹ̀ ń sọ wípé bóyá ìwọ ti kéré jù àbí ìwọ ti dàgbà jù láti sọ̀rọ̀. Òun ló jẹ́ kí irú wa yìí dìde ká feel wípé we have to support this wonderful man's government for a better TAMPAN. Ojúsùn mi ni wípé gbogbo ẹ̀yin ará Nàìjíríà, ẹ má fojú wípé bóyá gbogbo wa ní TAMPAN là dá, nítorí pé Yorùbá máa ń sọ pé in every crate of eggs there are bad ones. Bá a ṣe ń gbé fíìmù mèremère tó wà interesting, tó dáa, tá a ṣe ń gbé jáde fún yín, ó yẹ kẹ́yìn náà mọ̀ pé iṣẹ́ takuntakun náà ni. Oníkálukú dẹ̀ ló níwà titi ẹ̀ tó jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àti wípé ẹ má castigate, ẹ má lé wa, ẹ má, if you say you want to pour a bad water away, you can also pour the good one away. So give us a chance to continue to entertain you pẹ̀lú content tó tún make sense jù báyìí lọ. Human being, ẹlẹ́ran ara náà ni gbogbo wa, we are bound to make mistakes, but sometimes ẹ̀yin tẹ́ ń wo wá ń ta yẹn, ẹ lè try àti sọ nǹkan tá à ń ṣe with love fún wa, àwa náà àá dẹ̀ gbọ́. Ẹ ṣé o, ẹ kú ìfẹ́ wa o, a nífẹ̀ẹ́ yín.
Completion of the job. A lot of us would work, when we finish working, a kàn kó rushes fún editor, ó dẹ̀ ti tán nìyẹn. A dẹ̀ máa ń mọṣẹ́ jura wa lọ. Sometimes you still want to train other people. I learn shots from people. I learn shots from Seun Olaiya. I learn shots from Okwabe.